Ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́. Ní lọ́wọ́ wa, ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú sísá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù káníjọ́sí. A ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní.
Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá nírònú kó gbà. Àwọn Kìrìsìtẹ́nì wá ní ẹni tó bá létí kó gbọ́ tí ẹ̀mí sọ. Èmi ò máa fi ọ̀rọ̀ tèmi ní gbogbo ìgbà, màá máa fi sílẹ̀ Yorùbá létí kó tó di pa fi ọwọ́ ara wa talẹ̀ Yorùbá síta. Dúkù wà tọ̀tẹ̀ tí ò bá ti tán láàrin Yorùbá, àjálù tó ń bọ̀ lọ́ọ̀kan wá bá Yorùbá yìí yóò padà já o. A sì máa torí ìfẹ́ tá a ní sí nǹkan kan, a máa fi talẹ̀ Yorùbá láì mọ̀ pé ń tà ń ṣe fún Yorùbá rèé. Ẹ wò ó, ṣé bí Yorùbá tiẹ̀ sọ pé ọmọ kì í bá pèlè ìyá ẹ̀ kó ṣaṣọ dání. Wọ́n sì sọ pé bọ́mọ ò bá bá tàn, wọn náà bá àrọ́bá. Àrọ́bá ní bàbá àtàn ni. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé tá a jẹ́ Yorùbá, gbogbo wa lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bá wí. Gbogbo wa ní ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́. Ìjà ẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, èmi jù ọ́ mi owó ojú mi. Àwọn ọ̀tá ti ń fi géènì grand láàrin Yorùbá o. Wọ́n mọ̀ọ́mọ̀ máa ṣe tán ṣe ni o. Àwa jókòó síbẹ̀, à ń dìfẹ́ǹdì ẹ̀sìn. Àwa kan jókòó síbẹ̀, à ń dìfẹ́ǹdì èdè. Àwa kan jókòó síbẹ̀, à ń dìfẹ́ǹdì pátì òṣèlú. Ṣùgbọ́n àwọn ọ̀tá wọ́n ti rí ògiri wa kó ti lanu, wọ́n wá tibẹ̀ wọlé sí Yorùbá lára. Ṣáà nírònú ni Yorùbá. Ẹ bá mi wá orúkọ ọba àṣegùn tí wọ́n pa lánàá bíjẹta dẹ̀ ni. Ẹ bá mi wá orúkọ ẹ̀ jáde. Fúlàní ti bẹ̀rẹ̀ o. Fúlàní ti stọ́dì wa, wọ́n ti stọ́dì ilẹ̀ Yorùbá. Ah, mi ìrẹ́dà, mi ìrírú ìran yìí rí láyé mi, mi ì tí ìrírú ìran Yorùbá rí láyé. Ibi táwa ti ń jà, ta ti ń bára wa jà, tí Yorùbá ti ń bára wọn jà, Ìgbò strategize, àwọn Fúlàní wọ́n strategize. Ọ̀tá di méjì lórí Yorùbá nìkan. Asọsọsọ èbú lẹ mú wa bú, èbú tẹ́ ẹ bú wa ò kúkú dùn wá o, ṣùgbọ́n tiyín là wá ń sọ. Ẹni bá létí kó gbọ́, ẹni bá létí kó gbọ́. Ọmọ kékeré kan ó ń lọ pọnmi lódò, ló bá rí tí iná ń jó bọ̀ lódò, hìhìhìhì, ah, lọmọ ìbá sá. Ó rí pé náà yẹn ti ń bọ̀ lábúlé, ó wá sá lọ, ó lọ bá àwọn àgbàlagbà. Ṣùgbọ́n torí pé kò tí ì gbédè, ó lọ bá bàbá télọ̀. Bàbá télọ̀, iná ń tó, iná ti ń tó bọ̀. Télọ̀ bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà. Ìwọ tó mọ̀rọ̀ sọ, ìwọ tó gbédè, iná ń tó kọ̀, iná ń tó ni. Télọ̀ mọ tó ń wí, àmọ́ ń fọmọ yẹn ṣẹlẹ́yà. Ọmọ tún lọ sọ́dọ̀ bábà, bọ̀tà pápá, iná ti ń tó bọ̀, iná ń tó. Ìyẹn náà ń fi ṣẹlẹ́yà. Ó lọ sọ́dọ̀ àwọn àgbààgbà lù, gbogbo wọn fi ṣẹlẹ́yà pé kò gbédè. Àmọ́ láìpẹ́ láì jìnnà, iná yí gbogbo abúlé wọn po. Ńgbà sọmọ ìtírí pé òun sọ fún wọn, wọn gbọ́. Ọmọ yà wọ̀nà wọ̀nà wọ̀nà, ó sá kúrò nílùú tiẹ̀. Àwọn ìyá àti bàbá ẹ̀ gbọ́ràn sí lẹ́nu, àwọn náà yà kẹ́rù kúrò nílùú. Ṣùgbọ́n ẹlẹ́yà tí télọ̀ ń ṣe, télọ̀ ránṣọ lọ. Ẹlẹ́yà tí bábà ń ṣe, bábà ń gẹrun lọ. Ẹlẹ́yà táwọn àgbààgbà ń ṣe, wọ́n jókòó tó ṣe lù. At the end of the day, iná yí gbogbo òlù ká. Bíná ti jó àtọba àtìjòyè àti gbogbo wọn pa pátá rè. Wọ́n wá regret nígbà tí iná yẹn jó wọn pé ọmọ ìdẹ́ sọ fún ẹlẹ́yà la fi ń ṣe. Ó ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, iná ń tó, iná ti ń tó.
Èmi náà sọ bẹ́ẹ̀, lẹ́yà lẹ́ ń fi mí ṣe. Àwọn tó bá bú mi ń bú mi, mò ń sọ fún wa ń sìn. Fúlàní tó ti bẹ̀rẹ̀, wọ́n relax torí owó tí ò sí lù. Nísìnyí tí CBN tó ti release owó síta, Fúlàní ti gbógun ẹ̀ dìde again. Bí ìtàn ṣe ń gbà níjọ́ kìíní, Fúlàní tó ti vent padà páwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá. À ń sọ̀rọ̀ pé Yíbò sọ pé dandan sẹ́ àfi láàfin káfòkà níṣó. Ọ̀rọ̀ eléyìí tí kúrò lọ́rọ̀ olóṣèlú o, eléyìí tí kúrò lọ́rọ̀ olóṣèlú o. N tó ṣẹlẹ̀ ní 30 years back Sàbíọ́lá, ó tún ti ń ṣẹlẹ̀. Mò ń sọ ń sìn, èmi ń sọ o, nítorí wípé a nílùú mi ìtàfẹ́ lọ, ilẹ̀ Yorùbá nìkan ni, ilẹ̀ Yorùbá nìkan ni. Ẹni tó bá létí kó gbọ́ ń tẹ̀mí ń wí. Ẹ jẹ́ ká parapọ̀ Yorùbá, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀. Shina Peters ó ní ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, ká máa jó make una dance o. Ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀, ká jọ rí ní tó yẹ ká rí. Iná tí ń tó bọ̀, èmi náà ń sọ bẹ́ẹ̀ o. Fúlàní tó ti bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan èjèèjì, wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní gbé Yorùbá. Ìdí ọ̀tẹ̀, ìdí ká búra wa, ìdí ká sọ̀rọ̀ síra wa la jókòó sí Yorùbá. Etí wa mélòó? The earlier we strike, the better. The earlier we cooperate together and see what we supposed to see, the better. Lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́ làwọn tó lose election kọrin ọ̀tẹ̀ ní Yíbò strategize lé Yorùbá lórí. Ìyẹn nìkan ò wà tún dúró, Fúlàní náà tún ti bẹ̀rẹ̀. Mo ní kẹ́ bá wórúkọ bàbá yẹn lánàá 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 yìí, lánàá yìí níjẹta òní wọ́n wọlé lọ gbé ọba àwọn oníṣègùn nílẹ̀ Yorùbá. Wọ́n kó yàwó ẹ̀ lọ dọ́là wọn ìrí wọn. Ibi táwọn àtọlọ́pàá tó ti ń lé àwọn aráabí yẹn lọ pé àwọn wá wọn, ọtún lásídẹ̀ǹtì, ọ̀gbẹ́ni yẹn fẹ̀mí ara ẹ̀ dì í. Bá a ṣó picture ẹ̀ tó bá níbẹ̀, ọ̀gbẹ́ni yẹn fẹ̀mí ara ẹ̀ dì í. Nílẹ̀ Yorùbá ni wọ́n tún ti bẹ̀rẹ̀ o, Fúlàní tó ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ káwa jókòó síbẹ̀ ká máa búra wa torí politics. Ẹ Tinubu ni, ẹ Òbí ni, ẹ kíní kan ni, gbogbo tí ò yẹ ká torí ẹ̀, tó yẹ gbogbo tí ò yẹ ká torí ẹ̀ máa búra wa, tábẹ̀ sí ní búra wa. Ẹ Abdullahi Adétóyèṣe Ọlákìsàn olórúkọ bàbá yẹn, bá mi fi picture ẹ̀ sí. Bàbá yẹn ti sọ ẹ̀mí ẹ̀nù báyìí nísìn sọ́wọ́ Fúlàní ajínigbé. Wọn kú òlẹ̀ Yorùbá o. Ṣé tí a bá parapọ̀, tí Yorùbá ò bá ẹ̀ mà ṣe o, ṣé bíbí ìlú ẹbẹ́yìn tẹ́ ẹ wò ó wò ó, ṣé bí mo sọ fún wa nǹkan itú tí Lísàbí pa nílẹ̀ Yorùbá, nílùú Ẹ̀gbá tí wọ́n fi ṣẹ́gun ogun Jálumi, àparapọ̀ Yorùbá ni wọ́n fi ṣẹ́gun Fúlàní. Fúlàní olóhùn ògbalẹ̀ Yorùbá. Bóyá lénìí, bóyá orúkọ Fúlàní ni gbogbo wa ìbá máa jẹ́. Bóyá lénìí, bóyá àwọn ọba wa tá à ń pọ́nlé, tá à ń sọ pé ọba Ìwó, ọba Ìlọrin, ọba kìnnì kan, ọba gbá, ọba àwo tá à ń pariwo yẹn, bóyá àbàtì ẹ̀ má rọ̀ba kankan pè, bóyá ẹ̀mí àlàbà máa pè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Nítorí pé àwọn arábí yẹn, bàbá yẹn lẹ̀ ń wò yìí, ó ti lùsì ẹ̀mí ẹ̀ o. Fúlàní ni o, wọ́n ti jíyàwó ẹ̀ gbé lọ o. Àwọn ẹni ẹlẹ́ni tún bá lọ, kì í ṣòun nìkan ló kú o. Tó bá jẹ́ pé ńgbà tí à ń pariwo, kó jẹ́ pé ọmọ Yorùbá náà dìde, kó ní kálukú ṣe ń tó yẹ ká ṣe é sì. Mò ń sọ, èmi ń sọ tèmi, mò ń sọ tèmi. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀. Ìta ṣe ní twenty ní 2019 nineteen kìíní 1993, a tún ti bẹ̀rẹ̀ o. Wàláhì, àgbààgbà Yorùbá wà náà tí wọ́n bàtà Abíọ́lá jẹ́ o. Àgbààgbà Yorùbá wà náà tí wọ́n talẹ̀ Yorùbá o. Ó lẹ́tún ti ń bábọ̀ yí ègé ni o, 30 years after. Ṣé tiẹ̀ wá rí tẹ́lẹ̀ yìí, ìpadàbọ̀ Abidjan ni o. Ogun jálumi jọ́kìnní àná tá a ṣẹ́gun, ṣé mọ̀ pé Fúlàní tó ti gbé dìde again? Àwọn Yíbò, orin ọ̀tẹ̀ ni wọ́n kọ́ ń gbogbo ìgbà fún wa pélé wa ò save, àwọn bọ̀ wá destroy ilẹ̀ wa. Fúlàní náà ń ṣe tiẹ̀, àwọn ò tiẹ̀ kọ́ ní ọ̀tẹ̀, àwọn ti dé ni. Àwa Yorùbá wá dó àjókòó, àá passionate blame síra wa.
Tó bá jẹ́ pé jọ́ kìíní àná táwọn tí wọ́n gbé ogun jálumi wá, àwọn Fúlàní tó fẹ́ tó ti gba Ọ̀yọ́, wọ́n ti gba Ọ̀yọ́ already. Òṣogbo ni wọ́n move sí. Ká ní wọ́n gbà kí wọ́n destroy Òṣogbo ni, wọ́n kàn move sísàlẹ̀, ó di Ìbàdàn. Láti Ìbàdàn ó dàbẹ́kúta, látàbẹ́kúta ó dèkó. Wọ́n á gba gbogbo ilẹ̀ Yorùbá, Oǹdó ní Èkìtì ní gbogbo bẹ́ẹ̀ náà bá gbàtọ̀ pátá bí wọ́n ṣe gbà lọ́rin. Ṣùgbọ́n nítorí wípé Yorùbá parapọ̀ nígbà náà, wọ́n fìmọ̀ ṣọ̀kan, oníkálukú dá ọmọ ogun jọ, àgbárípọ̀ Yorùbá ló ṣẹ́gun Fúlàní o. Àgbárípọ̀ Yorùbá yẹn sì náà ló yẹ ká fi ṣẹ́gun Fúlàní tó tún dé yìí. Ṣùgbọ́n we were there busy blaming ourselves. We are hating ourselves. Àwa tá à ń hate àwọn tí wọ́n sọ̀rọ̀ in favour of Yorùbá, tá a mọ̀ pé kórìíra tá a kórìíra wọn yà ń kórìíra, àmọ́ ọmọ máa gbẹ́ kòtò kú fúnra wa ni. Torí mo sọ̀rọ̀ in favour of Tinubu, àwọn tó kórìíra mi sì kórìíra mi dì sí látijọ́ yẹn. Mi kí ẹ o, èmi á máa sọ tèmi o. Ṣùgbọ́n ẹ rántí pé bàbá gbàgede sọ, we are little by little àtó ti bẹ̀rẹ̀ sí ní fi style ta ilẹ̀ Yorùbá o. Tẹ́lẹ̀ yìí máa wá burú jù. Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí eléyìí ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ lájábẹnu gan, ẹ̀yin ní kẹ́ ẹ kọ́ dìde. Ọ̀rọ̀ Sunday Igboho kọ́ leléyìí, ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè nìkan kọ́ leléyìí. Àgbáríjọ gbogbo wa tó ní kálukú bá mọ̀ pé òun ní ká fi tẹ́ jíjà yìí. Ibi táwa lè bá tá a ti lè bá jíjà yìí là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Káwa gbé awareness síta, ká gbé information síta, ká gbogbo ibi tí wọ́n bá sá pamọ́ sí, ká punch gbogbo bẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ bá wá fi ṣiṣẹ́ lè kẹ́ ẹ ṣiṣẹ́ lè. Me, I'm saying my own. Agbára tèmi nílé mi ṣe, agbára media ni mo ní. Ẹni tún lágbára bòmí tó tún lágbára bòmí, ẹ dìde. Ilẹ̀ Yorùbá ẹ mò ń sọ sí. Ẹ wo ohun tí wọ́n ṣe nígbà ogun Jálumi. Àwọn Yorùbá tí wọ́n wà ní àti Ọ̀yọ́ sọ́ṣun, wọ́n ti kọ́ parapọ̀. Nígbà tí wọ́n rí págbára wọn ò ká, tí ò dẹ̀ síjà láàrin wọn, tí ò sí ọ̀tẹ̀ láàrin wọn, tó jẹ́ pé gbogbo Yorùbá jọ cooperate papọ̀ ni, wọ́n ní láti gbé oníṣẹ́ dìde ránṣẹ́ sí Ìbàdàn. Tí Ìbàdàn bá ń bá Ọ̀ṣun jà tàbọ̀ṣun bọ̀ Ọ̀yọ́ jà, ṣé wọ́n á lè kúnra wọn lọ́wọ́? Kíá làwọn ọmọ Ìbàdàn ti làwọn ọmọ ogun Ìbàdàn ti fi èèyàn ránṣẹ́. Ẹni tí wọ́n kọ́kọ́ gbé dìde, wọ́n rò pé òun ọmọ yẹn ni. Ẹni tó kọ́kọ́ gbé dìde ńgbà yẹn débẹ̀ ní ẹ ò pé ẹ́ eléyìí ju agbára òun lọ, ó ní láti ránṣẹ́ padà kó tó wá di pé àwọn olórí ogun náà wá dìde mọ́ pé irọ́, ilẹ̀ wa kọ́kọ́ ló yẹ kó jẹ́ ilẹ̀ wa náà, ilẹ̀ wa ló yẹ kó kọ́ tóbi lórí ẹ̀mí wa náà. Tí ìjà bá tiẹ̀ wà bí àbẹ́ni tí wà ń bẹ̀, nígbà tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ẹ jẹ́ á padà wá bá ká wá fàbọ̀ fàdíyẹ. Àwọn arábíyì tó ti bẹ̀rẹ̀, àmọye ẹ̀mí tó tún máa lọ sí lọ́tẹ̀ yẹ, ẹ̀mọye ẹ̀mí tó lọ sí kán tó lọ break owó tó lọ, ẹ̀mọye ẹ̀mí tó ṣòfò last year, ẹ̀mí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣòfò yí ayé again. They went on recess thanks to the money scarcity. Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn táwọn bá gbé, àwọn ò ní rówó gbà lọ́wọ́ wọn. In fact, as a matter of fact, mo gbọ́ pé towards the end of ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì fún wọn pé kówó yẹn expire, wọ́n láwọn tí wọ́n wà captive wọn gbà yẹn, láwọn tí wọ́n wà custody wọn nígbà yẹn rádà, wọ́n ní wọ́n há àwọn owó tó ti rí pé ó ti fẹ́ bàjẹ́ mọ́dọ̀ àwọn, wọ́n ní wọ́n há fún wọn pé kán máa gbé lọ. Báwọn yẹn ṣe ṣoríire tí wọ́n nìyẹn jẹ́jẹ́. But owó yẹn sì wọ́n ti recover ẹ̀ padà. Bọ́n ṣe ń ṣe ilẹ̀ Haúsá lọ́ ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ti capture àwọn Haúsá already, àwọn yẹn ò ní choice. Hey, ṣé kí wọ́n capture àwa Yorùbá náà ni? Whatever tí wọ́n bá fẹ́ achieve ilẹ̀ Haúsá, Fúlàní ló achieve ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹ lọ bèrè gbogbo àwọn governors wọn, 99% àwọn governors wọn ní north, Fúlàní ni. Kódà tó fi dórí El-Rufai, tó fi dórí Ganduje, kódà àwọn náà jẹ ọba lé wọn lórí. Gbogbo òran Emir of Kano, Fúlàní ni wọ́n. Emir of Gwandu, Fúlàní ni. Emir of Kano, Fúlàní ni. Emir of Sokoto, Fúlàní ni. Maiduguri, Fúlàní ni. Ilẹ̀ Yorùbá tún rèé, ibì kan ṣo tí wọ́n rí gbà successfully nílẹ̀ Yorùbá. Ṣé báwa náà rí? Ṣé bí Fúlàní ló ń jọba ń bẹ̀ nílọrin?
Ṣàfẹ́kọ́ extend ẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá ni? And they are killing in thousands. Adẹ̀lájúlẹ̀ àwọn ò abẹ̀rẹ̀ àjókòó síbẹ̀. Ẹ àwọn Muslim yẹn, ẹ àwọn Christian yẹn, ẹ àwọn oníṣẹ̀báyé yẹn o. If we continue in this manner, Ọlọ́run má jẹ́ àtẹ́bọ̀ o. Ọmọjọ́ kìíní tó ń pariwo iná tó iná tó táwọn èèyàn fi ń ṣẹlẹ́yà pé kó gbèdé, wọ́n padà blame ara wọn. Ẹ ní mo wí o, nígbà wa náà bá ṣe yẹsà tiwa ìtì ẹ, Ọlọ́run má tiẹ̀ jẹ́ kí tiwa ìburú gan, torí pé Fúlàní àti Haúsá, ìṣesí wọn sì jọra wọn. Hardly lẹ lè fi discriminate láàrin wọn, lẹ lè fi differentiate rather, bọ́lọ́màjẹ́ sòyìnbó sọ. Hardly lẹ lè fi differentiate láàrin Fúlàní àti Haúsá. Ìmúra wọn, ìṣesí wọn, gbó nǹkan wọn the same thing. But ilẹ̀ Yorùbá wa ń bí, oúnjẹ wa ọ̀tọ̀, ìrònú wa ọ̀tọ̀, ìṣọwọ́sọ̀rọ̀ wa ọ̀tọ̀, ìṣesí wa ọ̀tọ̀. Tó bá colonize wá sí, àwa náà máa ṣe bí Fúlàní, bóyá ẹran lá máa dà kiri bíi tiwọn. Àgbòjá wọn ni colonial master wa. Ọlọ́run ò ní já rí. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ gbàgbé dúkù àtọ̀tẹ̀ tó wà nù yín látẹ̀lé. Ẹ kọ́kọ́ rí ilẹ̀ Yorùbá kẹ́ ẹ tó rí nǹkan tó kù. Ẹ kọ́kọ́ rí ilẹ̀ Yorùbá kẹ́ ẹ tó rí nǹkan tó kù. Ìyà tí wọ́n fi jẹ wá láyé Abíọ́lá, tó fi jẹ wá láyé Awólọ́wọ̀, tó fi jẹ wá láyé Àfọ̀njá, ṣé ká máa tún ká wá kó tún ṣẹlẹ̀ sí láyé sí again? Ṣáà nífẹ̀ẹ́ sí? It is up to you, it is up to me. Tẹ́ bá mọ itú tí wọ́n ti pa fún Yorùbá sẹ́yìn, ìran yìí kan ṣo iná ni àwa dẹ̀ là ń fà á. Àwa ní bí wọ́n ṣe chance wa 1996 rè, ara wọn tó jókòó tí wọ́n benefit from it, tí wọ́n mọ̀ọ́mọ̀ ta Kúdí Abíọ́lá jáde, tí wọ́n mọ̀ọ́mọ̀ ta Abíọ́lá fún rẹ̀ jáde, tó dẹ̀ gbowó ẹ̀mí wọn. Ọmọ Yorùbá ẹ́, níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Fúlàní túre o, Yíbò wà lẹ́yìn kùlé, Fúlàní gba wájú ilé jáde, àwa wá wà láàrin. Ọdún wo la fẹ́ bọ́ o? A tún ti bẹ̀rẹ̀. The first victim rèé o. Lẹ́yìn tó owó ṣẹlẹ̀, lẹ́yìn tí wọ́n release owó, wọ́n ti record first victim ní Nàìjíríà báyìí, nílẹ̀ Yorùbá. Ọba Abdullahi Adétóyèṣe Ọlákìsàn, first victim. Tálámọ̀ tó jẹ́ next. Ṣé ẹ rí, kó tó kun ẹbí yìí, kó tó kun ẹbí tèmi, àfi kájọ dìde, kájọ sọ̀rọ̀ yìí kó yéra wọn. Ìgbòho ti ṣe tiẹ̀ ní ìtagbára ẹ̀ka, Bàbá Bánjí ti ṣe tiẹ̀ ní ìtagbára ẹ̀ka. Wọn ọ̀dẹ̀ tí ìsọ̀kò sú àwọn, they are still doing it. Àwọn kan bent on destroying them. Àwọn kan wà bẹ́ẹ̀, they bent on destroying both of them. Kí ni ká ṣe ńlẹ̀ Yorùbá o? Ṣé ọ̀tẹ̀ yẹn ni ká sì máa bá lọ? Kálájúlẹ̀ kí tálùbọ̀ kó wọ̀ sóun la fẹ́? Ṣàfẹ́ kó ní kálukú kó nílé gbalé, kó wá di pé ọmọ onílé á máa wá ṣe ti ọmọ ọ̀dọ̀? A ní rírú ẹ o. Èmi sọ tèmi nísìn, mo sọ tèmi sìn o, mo sọ o, mo tún sọ, mo tún tún sọ, mo tún pè wá. Ok, wọ́n ní já dókè lọ́hùn, mò ń bọ̀.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ogun kan ni wọ́n ń pè ní Yíbò ń pè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Níjọ́ tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀, béèyàn bá dìbò, bí ó bá rí pòun lose, Tí ò bá tẹ́ lọ́rùn, ó máa lọ court. Tí ò bá ti tẹ́ lọ́rùn, á gba court lọ. Court á dẹ̀ dá láre tàbí kán sọ fún pé bàbá, ẹ ti wrong bí ibi ìbàyìí lọ́rọ̀ jẹ́, á parí. Eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìn, mi ò sọ̀rọ̀ pé bóyá Tinubu àbóbi àbẹ́ anybody, but ṣé ń tọ́mọ Yíbò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìdá tí wọ́n sọ pé àkọ́kọ́ àwọn kan lọ army barrack pé kí military wá gbàjọba, ẹlẹ́ẹ̀kejì wọ́n tún sọ pé kán wá ṣe interim government. Yorùbá ló kàn, Yorùbá ló win election o. Wọ́n ní kan in tó ṣẹlẹ̀ ní 1993, àtúnfẹ́ repeat ẹ̀ padà. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé bóyá party kan lèmi wà. Let us see what we supposed to see. Gbogbo àwọn dúnkokò mọ́ ní dúkùwù tí wọ́n ń bá kiri yìí, ṣé èmi àti yín lè ní ẹ̀mí ìfàyàbalẹ̀ tó bá ṣẹlẹ̀ tán? Àbí báwo ni wọ́n ṣe máa lọ install interim government tí wọn ò ní dàlú ìrú, tèmi àti yín á wá lẹ́nu ọ̀rọ̀ wípé à ń sọ̀rọ̀ Yorùbá Nation mọ́? Ẹ jẹ́ ká rorí ara wa wo, àwa tá ń tẹ̀lé wọn blindly. Let us think and think and think again. Ní 1993, Yorùbá fúnra wọn ni wọ́n ta Abíọ́lá síta. Àwọn ni wọ́n lọ bá Babangida pé kò gbọdọ̀ gbéjọba lẹ̀. Máa fún yín proof lẹ́nìí. Àwọn náà lọ bá Babangida pé kó má gbéjọba lẹ̀. Mẹ́fà ní gbogbo Yorùbá tó ṣiṣẹ́ yẹn, mẹ́fà. 90% wọ́n ti lọ́sìn, wọ́n dá wàhálà lẹ̀ fún Yorùbá, wọ́n lọ. Mò ń bọ̀, ẹ wo fídíò yìí ná.
Olúwaṣẹ́gun Abíọ́dún Bọ́lárìnwá.
As it stands now, the president-elect of this country is His Excellency Mr. Peter Obi. The one illegally declared by INEC cannot be given power come May 29. And that is why we are calling on President Muhammadu Buhari to constitute an interim government to hand over power to, so that that interim government can superintend over any of the litigations to create a smooth sail of the presidential litigations ahead. The battle to salvage Nigeria is a battle of no retreat, no surrender. What actually transpired wasn't an election. What happened was a miscarriage of electoral justice. All we see flying around over the conventional and social media is an affront on our democracy.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọrọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Bóyá ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fínra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
OEA ní ká sọ fún yín pé oríṣiríṣi àgbo, oríṣiríṣi àbà làwọn ní. Èyí tó wà lọ́wọ́ mi, téèyàn bá ní spiritual problem, ó lè contact wọn, wọ́n á fún ní spiritual help. Pack tẹ̀rí lọ́wọ́ mi, spiritual usage ló wà fún. Ara nǹkan tí wọ́n máa fún nìyẹn, wọ́n á dẹ̀ cancel yín. Eléyìí, ẹni tí nǹkan ọmọkùnrin ẹ̀ àkọ́kọ́ náà tó bá kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì wà kò ìjúrú wa lọ, kò lè súnmọ́bìnrin mọ́, tàbí kó tó súnmọ́bìnrin, arábìnrin kú ni, nǹkan ara ẹ̀ máa wálẹ̀ ni. OEA bọ́n ṣe ń pack ẹ̀ rè. Ẹ pè nọ́mbà tí a display yẹn, kẹ́ ẹ bi wọ́n léèrè. Wọ́n láwọn oríṣiríṣiríṣiríṣi. Kódà tí ṣúgà yẹn bá high, téèyàn bá ní high sugar, high blood sugar, wọ́n ní kan Èmi ti lò yẹn, mo dẹ̀ ríṣẹ́ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. My sugar was 120. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lò, kíá ló já wá sí 90. Mo tún bẹ̀rẹ̀ sí ní lò, tó ti já wá sí 80. Kódà 80 tí wá lọlẹ̀ jù, mo ya stop ẹ̀. Wọ́n ní ẹyọ kan yẹn tí mo lò tí mo mọ̀ pé ó ṣiṣẹ́. Àwọn oògùn wọn wà òkè OEA náà pè wọ́n, ẹ pè nọ́mbà wọn. Now, ọmọkùnrin tí ó sọ̀rọ̀ lọ yìí, ẹ jẹ́ ká gbàgbé pé LP lèmi, APC lèmi, kíní kan sí lèmi. Yorùbá wọlé election. Ok, mo gbà pé Tinubu lose, mo gbà pé jìbìtì ni wọ́n lò, ẹ jẹ́ àfìyẹn lẹ̀. Bẹ́ńtà ń sọ ni pé àwọn ọ̀rọ̀ táwọn aráabí yìí sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tó lè dalẹ̀ Yorùbá rú, tó lè forfeit gbogbo wàhálà wa látijọ́ yìí ni. Ó ti sọ fún wa pé no retreat, no surrender lọ̀rọ̀ yẹn. Wọ́n ń kógun bọ̀. Mi ì rí fídíò yẹn mọ́ ni nbà tún ní kó tún play ẹ̀. Ìyẹn sọ pé Lagos State àwọn bọ̀ bí ìdẹ̀wà mọ́ tó dé, bóyá torí pé DSS ti lọ gbé Eze Ndigbo lẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe wá mọ́. April 1st yìí, wọ́n plan nípa wọ́n bọ̀ wá destroy Lagos State. Ó sọ ní specifically inú fídíò yẹn. Tí n bá dẹ̀ sì rí ká tó parí program ìmọ̀ ní kan play ẹ̀. Ogun ti Yíbò nìyẹn, ti Fúlàní là ń rí physically yìí, and we are there. À ń bára wa ṣọ̀tẹ̀. Ẹ Onítìrí ni ò da, ẹ Ìgbòho ló worst, ẹ ìsọ bàbá bàbá kìíní ní òsùnwọ̀n kìíní kan. Ṣé báwa tí Yorùbá ń rí rèé? Àbá àti Yorùbá rí náà kọ́ yìí. Àwọn senators keep quiet, they don't see anything. House of Reps, wọ́n ń wòran. House of Assembly, àwọn ò sọ̀rọ̀. Àwọn governors, they kept quiet. Àwọn lọ́balọ́ba, wọ́n lè sọ̀rọ̀. Fúlàní òde yé ṣeṣẹ́ tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá everyday. Ìgbò rè, àwọn náà ni wọ́n tún threaten yìí, and we kept quiet. All we see is hatred síra wa. Yorùbá, ẹ jẹ́ á ronú wò ó. Yorùbá, ẹ jẹ́ á ronú wò ó. Yorùbá, ẹ jẹ́ á ronú wò ó. Ṣé bí Yorùbá níbọ̀ mo bàbá tán àbárọ̀bá, 30 years back, kí ló ṣẹlẹ̀? Ní 30 years back, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sábíọ́lá àti iná ẹ̀? Kódà wọ́n fẹ́ pa Abíọ́lá tìrantìran ni. Ìyàwó ẹ̀ tó jáde, báwa ṣe ń sọ̀rọ̀ yìí, ìyàwó ẹ̀ tó jáde tó sọ̀rọ̀ ńgbà náà, kí àwọn ti fi lánu. N tó funny jù ni pé wọ́n lọ wọlé sí driver ẹ̀ lára, wọ́n promise ẹ̀ lówó. Báwo la ṣe lè mú kẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá tí àwọn kan wà nù wa tí ẹ̀jẹ̀ ti ta sí ọpọlọ wọn. Yorùbá dẹ̀ máa ṣojú ara wọn ta Yorùbá ẹgbẹ́ wọn báyìí. Àdẹ̀ní kí ẹ̀ driver Kúdí Abíọ́lá, Yorùbá ni. Nígbà tábàṣà máa mú òun ni wọ́n gba àdó ẹ̀ wọlé torí owó tí wọ́n promise ẹ̀. Ó dẹ̀ ta bí ìgbà Judas Iscariot bá ta Jésù síta lọ́gbọ̀n fàdákà, òun náà dẹ̀ gba ọgbọ̀n fàdákà tiẹ̀. Ṣó wá dúró náà? Ṣó fara re náà? Ṣẹ́wọ̀n kan ló fi ń lògbà? Ṣáṣìírí ò padà tú? Ìyí tó dẹ̀ ṣe yẹn, ìyà tó nǹkan bá ayé fi jẹ́, ó ti wà ní àkọọ́lẹ̀ kó gba ẹ̀mí. Nínú òfin ayé, tó o bá facilitate bọ́n ṣe ríyàn pa, tí wọ́n bá mú ẹni tó pààyàn yẹn, conspirator ẹ̀ níwọ náà, wọ́n á charge ẹ̀ fún conspiracy to murder. Ọlọ́run náà ń ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run náà máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe pa Kúdí, gbogbo wọn ni wọ́n jẹ̀bi conspiracy to murder wájú Ọlọ́run. Gbogbo ẹni tó ní ọwọ́ lórí bí wọ́n ṣe adjourn June 12 tí wọ́n fi pa Abíọ́lá, gbogbo wọn ni wọ́n lọ́wọ́ ni wọ́n máa jìyà conspiracy to murder wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà l'Awólọ́wọ̀. Gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe chance ilẹ̀ Yorùbá ní 1987, 89, tí wọ́n yí àgbo Yorùbá dà síná. Nígbà tí Fẹ́dẹ́kò announce, ṣe bá rí lára ọmọ Yorùbá tó jubilate pé Ṣàgàrí wọlé at the detriment of Yorùbás. Ẹ ládùúrú t'Awólọ́wọ̀ ti ṣe fúnlẹ̀ Yorùbá, and we knew it wípé t'Awólọ́wọ̀ bá débẹ̀, ilẹ̀ Yorùbá máa dá sí ni, because he has done it once.
Ó ti túlẹ̀ Yorùbá ṣe tẹ́lẹ̀ tá a ti rí nígbà táyé tá a wà láyé Western Region. Ó di 1997, 1989, 1979 rather, Awólọ́wọ̀ gbàpótí. Ó win election, wọ́n rú mọ́ lójú. Wọ́n ní kọ́níṣó electoral college, wọ́n dé electoral college, wọ́n yí lẹ́pọ̀n sẹ́yìn. Inú ọmọ Yorùbá kan dùn. Wọ́n ní pẹ́pẹ́ sí àwọn wà lẹ́MPN. Èmi ò mọrú ìran tá a wà yìí o. Ìran tá a wà yìí ò yé mi rárá. Ìran Yorùbá yìí ò yé mi àtọ̀. Kò sí báyé ṣe lè burú tó, Fúlàní máa máa gbéra wọn lẹ́yìn ní ṣe bẹ́yìn náà rí. Ta ló wà níjọba? Kì í ṣe Fúlàní ni? Kí lẹ wá gbọ́ tó ṣe fáwọn Fúlàní tó ti ń pààyàn kiri? Ó di nǹkan mélòó tó ṣe fún wọn? Mélòó náà rí múnú wọn? Ṣé wọn ò mọ̀ ni? Ṣé wọn ò rí wọn ni? Ṣé wọn mọ̀ kàn ń gbọ́ ń gbéyàn ń jiyàn gbé wọ́n ń gbowó ni? Ṣé wọn ò rí wọn ni? Ẹbẹ̀ torí pé àwọn náà wà the helms of affairs. Wọ́n rìn freely, wọ́n ṣe tó wù wọ́n freely. Tọ́ọ̀bà tí ẹ̀ mọ̀ pa bọ́n ṣe wọlé pàápàá ẹ́, wọ́n wá lọ ránṣẹ́ síra wọn. Wọ́n rí ilẹ̀ Yorùbá bíi soft ground, and they are there again now. Yíbò ń ṣe tiwọn, àwọn threatening Yorùbá. Fúlàní náà ti ń ṣe tiwọn, àwọn ò tiẹ̀ threatening, àwọn tí execute ni, and we are seeing them. Yet Yorùbá, instead ká panupọ̀, ká pàmọ̀pọ̀, ká pọ̀kan wa papọ̀, àwọn àǹbẹ̀ à ń dìtẹ̀ ara wa títí tó fi dórí presenter la fi búra wa. Ìjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ìjọ́ wo la fẹ́ ṣe ní tó yẹ ká ṣe? Àṣírí nǹkan tó ṣẹlẹ̀ sáwó lọ sábíọ́lá, ṣebí Yorùbá ni mo sọ pé Yorùbá ẹni tó mọ kúlẹ̀kúlẹ̀ tó súnmọ́ Abacha ń gbà yẹn. Bá gbé fídíò bàbá yẹn sí, bá gbé sí.
Bí mi ní ìlú Èkó ní ọdún 1966, January 1st.
Ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ obìnrin tí ó bímọ tán tí ò lè rìn, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ẹ jọ kò ì tán o, ó tún kù báyìí níbọn ro, torí pé owó tí mo rí is nothing to write home about. Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ bá mi dá sí i. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó rí ni tó mọ́ ni lójú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ní ò tiẹ̀ mọ ní owó bí tá a wà páwọn èèyàn tiẹ̀ dá sí yẹn, àdúpẹ́. Irú ò ní tọ́ sẹ́mi àti yín, irú ẹ̀ kò ní tọ́ sẹ́mi àti yín. Ó wù mí kí n ti pè wọ́n níbẹ̀ yẹn, kí n ti fi owó yẹn ránṣẹ́ pé ìtẹ́mi ríre o, bẹ̀tẹ̀ owó yẹn ò tí ì lórúkọ, kò ì lórúkọ rárá tó bí mo yẹ fẹ́. At least ẹ má jẹ́ dárúkọ iye kan, but ó wù mí kí n rí owó tó lórúkọ, kí n wá pè wọ́n pé mo fẹ́ fi iye báyìí ránṣẹ́ sákàǹtì yín o, kémi náà fi ntọ́ lọ ń bá fún èmi náà láyè tó gbà mí láyè, kémi náà fi kún un, torí mi ò ṣàdúrà kírun tó ṣẹlẹ̀ sóbìnrin yẹn tọ́ sí mi, kó tọ́ sáwọn ẹbí mi. Kọ́ ló ń bá wa wo obìnrin yẹn náà sàn, kọ́ ló ń má pa báyìí. Ọlọ́run má jẹ́ kí ọmọ Ọlọ́run má ràn wá pè é bá tó tún fídíò yẹn play.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kí ló ń ṣe ọmọ ìṣe báyìí? Ọ̀ lọ́wọ́lọ́wọ́ láti bí ọ̀sẹ̀ kan, bí oṣù kan, bí oṣù 2.
Wọ́n bí ẹnu tiẹ̀, ọ̀nì lémi lérí.
Ọ̀wá lọ́wọ́lọ́wọ́ kọjá ọ̀kọjá àwọn ọmọ náà táwọn bá lè ti fọ̀rọ̀ ẹsẹ̀ rẹ kọjá bọ́ ṣe ṣe yìí omi láìkí ẹ o. Ábà.
Wọ́n lọ bí mi ẹ.
Ọjà àti gbogbo ẹ̀ pátápátá sábà bẹ́ẹ̀ bá lè kó kúrò Lẹ́yìn ìbá lọ́wọ́ yóò lájò.
Shebi wear glove, make her assist.
Àbí irú àwọn náà ó yẹ kó lè dúró sí iṣẹ́ wo náà gbà?
Lẹ́yìn ìbá lọ́wọ́ yóò lájò. Tó bá àwọn tó ń lọ.
Àwa là ń tọ́jú ọmọ yín, là ń tọ́jú ọmọ.
Àwọn arúgbó ìgbà àdá sí.
Pẹ̀lẹ́ bó ṣe ń gbọ̀n.
Àkàtà ni kò mọ̀ ṣe mọ́ nìyẹn o. Àní kò mọ̀ mọ̀ gbọ̀n mọ́.
Kì í ṣe fault ẹ̀, kì í ṣe fault ẹ̀.
Oníkálukú kò sí iye tí ò bọ́ lápò ẹnìkan. Ẹni kálukú lọ́mọ iye tó bọ́ lápò òun lórí ọmọ ẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ayọ̀ yẹn akọ ó ti dọ̀tí.
You people should go and help.
Bismillah. Anna Gesto for your Islamic shopping.
Tó arábìnrin yẹn nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ wà nílé ìwòsàn. Owó ribiribi dẹ̀ ni wọ́n ń gbà ní ọwọ́ wọn nílé ìwòsàn. Kódà àwọn ẹbí ti ṣe, ó ti sú wọn. Ẹbí wọ́n ṣe fi fóònù pera wọn. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi dá sọ̀rọ̀ obìnrin, ẹ bá mi dá sọ̀rọ̀, ẹ bá mi dá sọ̀rọ̀, ẹ bá mi dá sọ̀rọ̀ ẹ torí Ọlọ́run.
Account wa, a ní dollars account, a ní náírà account. Ní dollar account yẹn, ẹnìkan fún wa ní dọ́là fún arábìnrin yẹn, $50. Ẹ ṣeun, àdúpẹ́ o. Adẹ̀rẹ̀ àwọn tí wọ́n fún wa ní náírà náà, ẹ ṣeun, àdúpẹ́. Ní agbára Ọlọ́run, èní ní Wednesday, tó bá di Friday, iye kíye tí n bá rí in totality, màá papọ̀, màá send ẹ̀ sí wọn. Má dẹ̀ jẹ́ ká gbọ́ pé mo ti send ẹ̀ o. Kódà receipt tí n bá gbà lórí transfer tí n bá ṣe, màá jẹ́ kán post ẹ̀ kí gbogbo wa rí i pé a ti send owó yẹn. Mi ò lè lọ síbi tó wà physically, but I can make transfer. Màá make transfer sí wọn by Friday lágbára Ọlọ́run. Ẹ ṣeun o. Now, àṣírí báwo l'Abíọ́lá ṣe kú àti ìyàwó ẹ̀, ká lè mọ báwa Yorùbá ṣe ń ṣera wa, ká lè mọ̀ pé à nífẹ̀ẹ́ ara wa, ká lè mọ̀ pé àwọn kan wọ́n ìwà mi mọ bí mo máa ti ẹnu sọ̀rọ̀ ni. Mi lè blame Ọlọ́run kó ṣe dá mi síran yìí, mi lè blame Ọlọ́run. Ṣùgbọ́n o, àwa ara wa yìí náà la máa guide ìran yẹn. Àwa ara wa yìí náà ni a máa fúnra ara wa guide ilẹ̀ Yorùbá tí ò fi ní dohun tán lágbára Ọlọ́run. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú fídíò yẹn, kẹ́ ẹ gbọ́rọ̀ tí olórí ológun, retired general, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Lẹ́yìn tán bá polówó tán, wọ́n á play fídíò yẹn yìí náà rí. Ó yá.
Anojeso for your Islamic shopping. For your Islamic shopping. Anojeso.
You are welcome to our store, Anaja Store, for your Islamic shopping, t-shirts, other apparels, including mugs, tumblers, and kitchen utensils. Come for your Islamic customized classic unisex pullover hoodies, next level men's CVC, next level men's suede, next level men's triplet crew, next level unisex ringer t-shirts, Digital Youth Ultra Cotton long sleeve, unisex t-shirt, Prison Allah, premium kids crew neck t-shirt, classic baby short sleeve, performance unisex crew t-shirt, multicam dad hats, snapback hats, quadro hats, dad hat, flat bill cap, pom pom Benin, cuffed Benin, Gelda adult heavy blend, athletic joggers, Bella plus canvas unisex jersey t-shirts, Champion 9.3 ounces, heritage jersey t-shirts, Adidas backpack, and unisex classic backpack, white 10 ounces, porcelain slimming mug, white 11 ounces, ceramic mug, magic 11 ounces, ceramic mug, white tumbler with steel interior, well customized in an Islamic way. We give free shipping for order over $75 US. We can also customize your birthday t-shirts and your Islamic gathering. We can also help your groups, clubs, and organizations to customize your many t-shirts in Islamic way. For more information, visit our website at www.anajestore.com.collective. To order from Nigeria, call us on +1 651 373 0330 or 080 520 454 75. Anaja Store.
For your Islamic shopping, Anojeso.
Orúkọ mi ní Olúwaṣẹ́gun Abíọ́dún Bọ́lárìnwá. Well, a bí mi ní ìlú Èkó ní ọdún 1966, January 1st. Mo lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀ tá a mọ̀ sí primary school, African Church Primary School ní Ìfàkọ̀ Agége, College Road. Then mo proceed sí Nigeria Military School, ìyẹn tá a mọ̀ sí Zaria School, iléèwé ẹ̀kọ́ àwọn jagunjagun wà lẹ́gbẹ̀ẹ́ Nigeria Army Depot nílùú Kaduna ní Zaria. Then mo dẹ̀ tó, after tí mo jáde, ẹ̀ post me out ngbà yẹn, ó dẹ̀ fún mi ní lance corporal. Tá bá ti jáde nílé ìwé, máa fún wa lóko kan. So I was posted to Birnin Kebbi ní Tank Battalion. Then after then, mo padà, mo lọ sí NDA. Mo jẹ́, bí mo ṣe fẹ́ put ẹ̀ ní Yorùbá, lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ ogun tó jẹ́ àgbà bíi iléèwé ẹ̀kọ́ gíga yunifásitì army. Mo jẹ́ ìkan armed forces, mo jẹ́ ìkan ní ara àwọn ọmọ iléèwé ẹ̀kọ́ gíga tó jẹ́ course 32 regular òun ni mí. So Mustapha, meet wọn, is a far senior to me. Mustapha was 28 course.
Fadipe was 30 course. So tí mo fi bẹ̀rẹ̀ career mi gbà yẹn nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ńlá lẹ sọ, kí àwọn tó bá ń wò mí kọ́ lè fi ẹyinjú mi dáadáa. Bíbélì sọ, Kùránì náà sọ pé òtítọ́ òun ni iyì ọmọlúàbí. Tí yẹn bá fẹ́ jọ́ ṣàkà, kó jọ́ ṣàkà. Bó bá dẹ̀ fẹ́ jẹ́ òṣòkò at the same time, kó jẹ́ òṣòkò bẹ́ẹ̀, yanjú kan nínú méjèèjì kó o sì dín mú. Ṣùgbọ́n wọ́n wọ́tà inú ogun bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀. Ọ̀rọ̀ tẹ́ mú mi rántí ọ̀rọ̀ burúkú jọ má lè gbàgbé ni ọdún má lè gbàgbé. Ṣé lórí títí Kudirat Abiola ni ká sọ, àbí lórí tí bàbá wa late Chief MKO Abiola kọ́lọ̀ ń tẹ̀lé fún òun ni ká sọ? Ìjọ méjèèjì, it was a disaster days in this country called a whole Nigeria. Mo wà pẹ̀lú Abacha lótìtọ́ àti lódodo tí mo ń bá ṣiṣẹ́ àti àwọn ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi míì. Air Vice Marshal Eddie Musa, ó jẹ́ kan. Lieutenant Colonel Yakasa, ó jẹ́ nìkan. The General Bishi Magaji tó wà ní permanent with Buhari lónìí, ó jẹ́ kan. Then Gagash, ó jẹ́ kan. Ẹni tó máa ń change the security ní Aso Rock, the gas brigade commander, I will remember his name. Mo ti so many of them like that. Arugugu ó wà ńbẹ̀. Arugugu, those are Abacha boys. So mo rò bóyá kó tó the time kù yẹn, kinní kan ṣẹlẹ̀. There is a man called General Onoja. Màmá rẹ̀ kú, a fẹ́ lọ sí burial màmá ẹ̀ ń gbà yẹn. So mo wá lérò bóyá bàtà fẹ́ lọ sí burial rẹ̀, there's something that come up. What is that thing that come up ni pé Díà Arisekola Alao was there, Fadipe, Major Seun Fadipe, he was the chief security officer to General Dia. 6 o'clock ó jẹ́ kí plane ti station síbi tí tọ́gàdé máa tó ti máa board. So nǹkan tí wọ́n kàn notice ni pé plane yẹn ò síbẹ̀ as at that time. So later on, the pilot call the chief security officer to Dia wípé àwọn ti wà station. Ọ̀gá Díà dẹ̀ dé, so kọ́ mú fún ọ inú plane. There is a àwọn two or three, three up to four nínú àwọn boys Al-Mustapha tí wọ́n ti wà stations níbẹ̀ yẹn. The ẹni tó fẹ́ fly plane yẹn, if I think I could remember, it should be wing commander in the air force, but mi ò morúkọ ẹ̀, but it's a wing commander, because nobody has inside that aircraft, talk less that the name of the pilot will be announced before the aircraft will take off. Then ibi tó wà tí ọ̀gá díà tó jọ ń sọ̀rọ̀, so Fádípẹ̀ wá pé ọ̀gá díà pé, "Ọ̀gá, ẹ lè wọnú plane yẹn o. Ẹ wọ àwọn tó wà nínú plane yẹn, àwọn boys Mustapha nìyẹn." Ṣé ẹ ń get me? Jato and some other people are there. Ah, Keshiro evacuate there from that place. I don't know where he took him to. So kò pẹ́ ní bomb blast ṣẹlẹ̀. I saw Arisekola with my two naked eyes. Arisekola was there. Arisekola láti máa sọ fún Major Fadipe pé, "Ṣeun, ṣeun, make sure pé àwọn tó ṣiṣẹ́ kẹ́ get wọn o." And Arisekola went away. So àtìgbà yẹn ni wàhálà ti wà ever, even before that time. If you are saying Ogadia did not plan coup, you are telling lies. The coup is not phantom coup or no phantom coup, is a lie. The coup, it was being planned. Dia General Adisa and General Tajudeen Olanrewaju, Minister for Communication. And thank God, the DMI then was Frank Cornel Omeka. Òun ló wá gbé mi ní Kútọ̀nù tó wá arrest mi gbà yẹn. But Dia was being arrested. I think Dia was arrested December on the 30, 12, 1997 December. General Adisa was arrested on the 22, 1997. Tajuddin Larewaju was arrested on the 9 12, 1997. And the bomb blast, tó fi take one gbà yẹn in Abuja, it happened on the 8th of 12, 1998. No, sorry, on the 13, on the 13 the bomb blast yẹn ṣẹlẹ̀. Then Abacha died on the 8th of July. Is it June or July? It was June. It was Abiola that died in July. Because if I should say that, I'll be executed there immediately. One way or the other. I get mixed to my Baba Abraham Adesanya. I didn't even know that Baba was a lawyer. It was that time when I started investigating, working on Baba, before I now knew that he was a lawyer. Èkó mo ti wá bá wọn lọ́fíìsì wọn. Ìgbà tí mo dé ọ́fíìsì wọn orí òkè, àwọn tí mo bá lọ́fíìsì láti máa sọ pé kí mo fẹ́ rí bàbá fún from where. Mo wá ń wọ̀n pé àwọn ènìyàn yóò mọ ohun tó ń bọ̀, ọ̀rọ̀ òdẹ̀ ṣe sọ fún wọn. Mo ṣàtọ̀ fún pé there is a case tó wà very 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 urgent, tó dẹ̀ crucial, pé lórí case MKO Abiola ni, pé nǹkan báyìí ni a fẹ́ gbé fún wọn lórí ẹ̀, pé there is a proof, evidence kan wà. So wọ́n wá pe bàbá lórí fóònù. So gbàtọ́ pé bàbá lórí fóònù, wọ́n á ní kí n pé kó gbé fóònù fún mi, pé káwọn bá mi sọ̀rọ̀. Mo wá sọ fún bàbá pé kò ṣe lórí case ọ̀rọ̀ MKO, lórí ọ̀rọ̀ ara yín gangan gangan mo fẹ́ rí yín fún ọmọ Yorùbá dẹ̀ ni mí. I am so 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 person, mo declare ara mi fún wọn. Bàbá dẹ̀ ní pé kèké pàdé àwọn níbi báyìí. Mo dẹ̀ lọ, mo pàdé wọn bẹ́ẹ̀. Bàbá, èmi lọ́ni kí wọ́n á pa yín o. You like, we take it or not, and between now and 2 days your life will be taken if God says, and if you don't care about it, wọ́n pa yín o. Bàbá yẹn dẹ̀ fún mi ní owó wájú tọ́lọ́run bàtà ń pè jẹ́ irọ́ dollars bàbá yẹn fún mi. Bàbá yẹn dẹ̀ ní ọmọ mi títí ẹ ló ṣòro o. Mo ní bàbá, èmi gangan ló ní kí wọ́n á pa yín, tèmi bá ṣe, àwọn ẹlòmíín wà tó máa ṣe o. Mo ní kí tó ti yín ní gbẹ́rẹ́ pàkọ́ ni. Bàbá fún mi ní owó jọ yẹn, dollars bàbá yẹn fún mi. I could not go back to Abacha because when they start calling me, right, even the Mustapha himself, when they start calling me, ipe what of the job, so báwo mo ṣe lọ tó lórí ẹ̀, level wo mo wà, mo sọ fún wọn pé mo sì wà lórí ẹ̀ náà ni, mo wà lórí ẹ̀ náà ni, mo wà lórí ẹ̀ náà ni, títí tí mo fi sá lọ sí Kútọ́nù. Kútọ́nù lọ́ti wá arrest mi àti one press man kan. Ó gbé mi sínú carton fridge, lọ́ fi cargo mi wá sí Nàìjíríà láì ṣẹ̀rù. Then issue of Madam Kudirat Abiola, it was being killed June, sorry, June 4, 1996, on Tuesday. Tí wọ́n mú wọn ti pé 1996, it was on Tuesday, Friday ló jẹ́ kí mi kọ́kọ́ pa á. Mo dẹ̀ sọ fún bàbá Abraham Adesanya pé ẹ sọ fún o, èmi ò ní kankan fi ìyá oníyàá ṣe o, ẹ̀mí ò ní tọwọ́ mi bọ̀ bẹ́ẹ̀ kó beware of Sofolahan. That was the driver to the woman, because I had Sofolahan nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa. Sergeant Kenneth ó wà nínú wọn. Ó ga, èèyàn pupa ni, very heavy, but it's a sniper, it's a marksman. Ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun, ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn, tó bá ti ń jáde lọ, woman yẹn á kì bọ àárín irun ẹ̀, tó bá ti wé gèlè mọ́, kò sí irúgbọ́n tẹ̀lé yìí tó lè bá a. This same Sofolahan yìí ló lọ sí ibẹ̀, tó lọ mú ìlàrí yẹn kó ń bẹ̀, tó fi fake one síbẹ̀. When they will target that woman, orí lọ́ọ́ ti yìnbọn fún un. Àwọn tó jẹ́ kí n sọ fún, I wouldn't like láti dárúkọ ẹni yẹn because olóṣèlú ni, èèyàn ńlá ni, ó dẹ̀ sọmọlúàbí, òun dẹ̀ ni alákòóso Èkó ń gbà yẹn. Mo dẹ̀ wá bá a pé ẹ̀gbọ́n, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lọ ní ah bó ṣe ni. Mo ní ẹ Àbújá, mo ní yẹsà, mo ní nǹkan báyìí, nǹkan báyìí lọ ní kí n wá ṣe o.
Abacha, I can't mean sọlọ́run, I can't say it's a nice or it's a bad man. Ó kú kọ́ lọ́n pẹ̀lú ẹ̀. Arisekola, I can't say it's a nice man or a bad man. Ó kú pẹ̀lú Ọlọ́run, ó kú pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó dalẹ̀ Abíọ́lá, kò sí tí ó máa tó máa kú nínú gbogbo wọn up tomorrow, because ìyà yẹn ń jẹ wá di bá ṣe ń sọ̀rọ̀ yìí. When Abiola was being arrested, nígbà tẹ mú Abiola tán, ẹni kó máa nìṣó pé for your mandate, gbàgbé picture yẹn wá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó bá dé sàbújá ńgbà yẹn, èmi mo máa, I'm one of the officers tó yẹ pé máa ń take welcome wọn tó bá dé. Ṣé mo rò bí ẹ̀ ń get me? Níjọ́ tí Abiola máa kú, tí Abiola máa kú, this is Chief MKO Abiola, kọlọba àfọ̀nùkẹ́. This is General Sani Abacha. This is Asiwaju Bola Tinubu Ahmed. This is me behind Abiola here. Are you getting me? You can see me? Good. Níjọ́ tí Abiola máa kú tán, nígbà tí ó pa Abiola tó gbé sílẹ̀ tán, and Mustapha ó ṣe kinní kan tó dùn mọ́ mi nínú. He try all his possible best láti make sure pé òun dọ́là ẹ̀mí Abiola and myself, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Ó ń gbọ́ Ẹ̀dí Musa, Gagash, Kọ́nẹ́kúrè, Bishi Magaji and Bamayi himself. Ipe since Abacha is dead, let's kill Abiola too so that the equation will balance. But Mustapha, he was confused as at that time. Now, nígbà tó ń sọ̀rọ̀ yìí, there is one general kan tó wá, general, I will remember the name of that general because it has been a long time. I will remember the name. It's an Hausa man. He said, "Please, now let's protect the MKO Abiola and let's make sure we release this man." This man was emphasized on the release of Abiola. General yẹn kú lórúkọ yẹn mọ́jú. And after that general tó kú tó ń gbọ́ pẹ̀lú ó ń bleed, he was bleeding until buried in the evening. Ní 4 or 5 o'clock kó tó sin òkú ẹ̀, ó ń bleed ìgbà yẹn ni. I will remember General Sabo. General Sabo, he was the one that seek for the release of MKO Abiola, because General Sabo is my good ọ̀gá. Ọ̀gá mi tó dáa ni, kì í ṣe ọmọ Yorùbá bẹ́ẹ̀, wọ́n máa ń bìyẹ́ fún gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. General Sabo pè mí jọ́ kan, ó ní, "Look," ó ní, "you are so very young man and young officer indeed." Ó ní kí n jọ pé àwọn èèyàn tèmi pé kí n máa protect wọn o. Ó ní àwọn not, ó ní òun ní sọ jù báyẹn lọ fún mi, which the man ó ti already mọ̀ pé mò ń protect àwọn èèyàn tèmi. I was in detention. I was humiliated. Ó fìyà jẹ mí for good 1 year and 3 months before I was finally released after the Abdulsalami Abubakar took over the government after the death of Abacha. Ọpọlọ wa, ọpọlọ government after the death of Abacha. Ètò láàrin àwọn Haúsá, ọmọ bọ́ ṣe bá wọn ra wọn dáwọ́ bò tí wọ́n á parí ẹ̀ láàrin ara wọn. Ǹjẹ́ wo lẹ gbọ́ kí ọmọ kékeré kan kó dìde nílẹ̀ Haúsá, àbágbàlagbà kan kó dìde kó máa bú emir or sultan? Ǹjẹ́ ẹ gbọ́ rí lájọ tó ti bí ẹ̀yin? Mi ò gbọ́ rí. Ilẹ̀ Yorùbá náà láti ń pe ọba ní oríṣiríṣi orúkọ: olórí burúkú ni ẹ́, olòṣì ni ẹ́. Kẹ́nìkan wò sùsùn kó máa bú Ọọ̀ni of Ifẹ̀, kẹ́nìkan wò sùsùn kó máa bú Aláké, kẹ́nìkan wò sùsùn kó máa bú Àwùjalẹ̀, kẹ́nìkan wò sùsùn kó máa bú Rilwan Akínolú. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀, ká pe àrò àtọ̀dọ̀fin wa. Wọ́n ti da, these people has the remote control of Yorùbá. Ibi tó bá wù wọ́n lọ́n control Yorùbá sí now. Diplomats wọn lọ́ fi ń dà wá rú nísìnyí.
Yín tó ń ṣe wá látijọ́, òun náà ló tún padà ń ṣe wá báyìí o. Our voice, òun ò lè jọ jẹ́ kan náà. Ìdí ni pé, thank you, Haúsá ò ní gbà. Sọ̀rọ̀ mi yé yín kí if you don't go along with them, to be imposed on them láti jẹ́ aṣíwájú wọn, àyàfi ẹni tó bá bá wọn jẹ, tó bá wọn mu dáadáa. Bí MKO ṣe bá wọn jẹ, tí bàbá yẹn bá wọn mu tó, ó mú àṣírí wọn dáadáa. Ṣùgbọ́n ikú MKO Abiola kò wá látọ̀dọ̀ Haúsá, àtọ̀dọ̀ àwọn bàbá wa náà ló ti wá, àwọn èèyàn wa. When the time comes for me to say and mention the name of those people, I will. Ìnìkan lọ́sẹ̀ṣẹ̀ ń fìbọn lé mi ń gbòòrò, ìnìkan lọ́sẹ̀ṣẹ̀ ń wá mi kiri. Are you getting me? Man die at once. Soldiers have already committed their life for anything tí ó bá ṣẹlẹ̀. We don't need to entertain any ìbẹ̀rù kankan. When we say good morning, our good morning is good morning. When we say good night, our good night is good night. But èyìnbó máa ń ṣe àwọn kankan tó máa ń sọ pé they always go back to the history. Mo láwọn òyìnbó tó ti wá sí ìlú kan as back as 18th century. Now, nígbà tó di 2010, àwọn ọmọ wọn trace wọn wá sí ìlú yẹn because of the history tí bàbá wọn filẹ̀ kó tó di pó lọ. History kì í parun, ìtàn kì í parun. If nígbà tá a ti lose Abiola, tábíọ́lá ti kú, lèmi tí wọ́n pé nǹkan ṣe àwa Yorùbá bí tuntun ẹ̀. Kò dá kí ẹ̀dá wà láyé kó jẹ́ àfibi ṣólóore. Babangida àfibi ṣólóore ni. Ìdí ni pé gbogbo nǹkan tó wù tó jẹ́lé ayé through bàbá MKO náà ni. Ní tó dà láyé kò kọjá MKO. Ṣùgbọ́n one thing tí mo kàn mọ̀ ni pé Babangida tó bá fẹ́ pẹ̀lú á ní, "Call me Ifu Julius, always call me Ifu Julius." What does that mean? I say, "Oga, sir, I was scared to call you this so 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 name." He look at me, ó dẹ̀ bú sẹ́rìn. Ó ní, "If I want to kill you today, ò ní mọ̀." Ó lóun àmà bẹ jẹun, á dẹ̀ máa bẹ rẹ́rìn. Is that not Ifu Julius? Lórí ọ̀rọ̀ títí pé MKO, bàbá wa MKO àti Babangida pé kò gbéjọba lẹ̀ fún ọ̀rẹ́ jọ ni wọ́n, ọ̀rẹ́ tímọ́tímọ́, so very close friend, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wọ́n. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà nílẹ̀ Yorùbá ló dìde against MKO Abiola. Inú wọn náà ti lọ ní ìsìn o rẹpẹtẹ o, inú wọn náà dẹ̀ ṣì wà láyé o. Ìgbà táwọn mẹ́fà yẹn dìde làwọn yòókù náà dìde from other parts wípé à ẹ má gbélé fún un, tẹ bá gbélé fún un tó máa tẹ̀yìn ẹ̀ jáde lélẹ́yìí o. Àwọn lọ́lọ́ kó sínú Babangida, ṣùgbọ́n ẹni tá a ní kó ṣèkà tóun náà ṣe ní tó fẹ́ wà lọ́kàn ẹ̀ lòun náà ṣe. Later on, ọ̀rọ̀ tẹ́mi bá gbọ́ èmi ò kì í sọ bẹ́ẹ̀ tí irú yẹn kò jẹ́ ká máa gbérù yẹn sí afẹ́fẹ́ pé ẹ bàbá wa MKO ó ṣe kinní kan nílùú òyìnbó pẹ̀lú lágbájá kan. Àbí are you getting what I'm saying? Tí ọ̀rẹ́ mi bá ṣe tí ò dáa fún mi, ẹ̀tọ́ mi ni láti pè é pé ọ̀rẹ́ mi, ṣé lóòótọ́ àbí irọ́ pé mo gbọ́ pé àwọn èèyàn sọ nǹkan báyìí against ẹ̀, bó ló ṣe rí? Tí wọ́n pé lóòótọ́ ló ṣe, tó bá parọ́ fún ẹ, wàá mọ̀ gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n. Ìwọ dẹ̀ ní gbogbo àwọn kiri fàtì lọ́wọ́, ó dẹ̀ mú ó di mọ́wọ́. That means to say pé tí ó bá sí pé ọ̀rọ̀ bò wà láàrin, tó bá ní opportunity àti fún ní mọ́jèlé jẹ àbí kò yìnbọn pánkọ̀rọ̀, ó lè ṣe nìyẹn dẹ́.
Níjọ́ kìíní àná, nígbà tí Babangida ṣì wà lẹ́kọ̀ọ́ ní Dodan Barracks, wọ́n ń ṣe Armed Forces Remembrance Day níjọ́ yẹn. Major ìwà rẹ̀, Major Umar, former governor Kaduna, ó wà ń bẹ̀ níjọ́ yẹn. Abacha wà ń bẹ̀, Donkabali, General Donkabali was there. A lot of them are there níjọ́ yẹn. Nígbà tí Babangida máa dé, tó máa wọlé, òun àti Augustine Ahomu tọmọ má ṣe wọlé. Babangida wọ aṣọ navy níjọ́ yẹn. MKO Abiola ó wá gbé ọwọ́ wá gbá Babangida, ó tàpọ̀ látẹ̀yìn. Babangida wẹ̀yìn, ah, Babangida ṣe lọ́ba dìmọ̀ra wọn. So ibẹ̀ ni Umar ti yọ, Major Umar yọ pistol, ó ní, "Take your hand off my CNC." Abacha dẹ̀ wà lórí ìjókòó. Abacha ló ní, "Kai, don't you know that man?" Pé that's the father of Yorùbá, that's one of the father of Yorùbá. Major Umar dẹ̀ come to order, ó dẹ̀ lọ bá MKO, ó dẹ̀ salute, ó kì ó bẹ̀, ó ní òun mọ́ ni. So if Abacha could say that is the father of the Yoruba, pé we shouldn't embarrass him, shouldn't insult him, so that father of Yoruba yẹn ló wá ní gut láti arrest kó tì mọ́lé. Àwọn Yorùbá tá a bá ní kí n jọ wá lójú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ní kọ́sẹ̀ tẹ padà béèrè lọ́wọ́ mi pé why tí Babangida ò ṣe gbéjọba lẹ̀ fún Abiola. Babangida ò ní problem pẹ̀lú wa, àwọn Yorùbá ló ní problem pẹ̀lú Yorùbá. Àwọn lọ́lọ́ba tó lọ instigate ẹ̀ pé tó o bá gbéjọba lẹ̀ fún lágbájá ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀ kò ní dá o. Wò ó ní tó fẹ́ ṣe pẹ̀lú àwọn rẹ̀, wò ó ní tó fẹ́ ṣe pẹ̀lú wọn náà ni, wò ó ní tó máa ṣe ni, ní tó máa ṣe ní tó máa ṣe ni. Kò sẹ́ni tó máa gbọ́dọ̀ kú ẹ̀ tí inú ẹ̀ máa dùn. Ní tó fà tó náà fi ṣe tó ṣe ni. Ṣùgbọ́n mo ṣe sọ pé àfibi ṣólóore ni Gbàdámọ́sí gangan fúnra rẹ̀, torí kò rántí jọ́ kínní àná. I don't want to go to that. Tó bá ń wò mí, a máa rókì lọ́kàn yẹ.
Ìdè Yorùbá ò, ọmọ aráyé, kí ní ṣẹlẹ̀ sí Yorùbá ò, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Orí kì máa í burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.